Sí ìkànnì Biology ní èdè Yorùbá. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gabriel Ọpẹ́ifá. À ń tẹ̀síwájú lórí àkórí tí à ń gbé yẹ̀wò tí a pè ní ìpín sí ìsọ̀rí àwọn ẹ̀dá. A sì ti wo ìkan nínú ìpín yìí tí a pè ní ti ìjọba ní ẹ̀kọ́ tó kọjá. Lónìí, à ń tẹ̀síwájú lórí ìpín mìíràn ní tí a pè ní ẹ̀yà, tá a pè ní phylum. Ìyẹn ni a fẹ́ yànnàná lónìí yìí. Ẹ̀yà yìí ló pín àwọn ẹ̀dá tó wà lábẹ́ ìjọba sí àwọn tí wọ́n ní ẹ̀yà ara kan náà tí wọ́n sì ń ṣe iṣẹ́ kan náà. Ìyẹn ni pé ní abẹ́ ìjọba tá a pè ní kingdom, oríṣiríṣi àwọn ẹ̀dá alààyè ló wà níbẹ̀. Ní ibẹ̀ ni àwọn ọ̀jọ̀gbọ́n ti wá wo àwọn tó jẹ́ wípé wọ́n ní ẹ̀yà ara tó súnmọ́ra tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ tó súnmọ́ra. So àwọn tó jẹ́ èyí tó ní ẹ̀yà ara tí wọ́n súnmọ́ra tó ń ṣiṣẹ́ tó súnmọ́ra yìí, àwọn ni a pín sí abẹ́ ẹ̀yà ní ìta pè ní phylum tó wà ní abẹ́ ẹ̀yà lóríṣiríṣi ní ibẹ̀ ní abẹ́ ara ẹ̀. Ohun mẹ́ta tí wọ́n lò láti fi pín wọn sí abẹ́ ẹ̀yà yìí, òun ni bí ètò ara wọn ṣe rí, ìta pè ní body plan, bí nínàró ara wọn ti rí, ìta pè ní body symmetry, àti ọ̀nà ìdàgbà ara wọn ní ìta pè ní development patterns of the body. Ẹ jẹ́ wá wo àpẹẹrẹ àwọn ìpín tí ó wà ní abẹ́ ẹ̀yà. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ. Ẹ má ṣe gbàgbé pé mo sọ fún yín pé èdè sáyẹ́ǹsì ó jẹ́ èdè tó ní ìtẹ́wọ́gbà káàkiri àgbáyé. Ó jẹ́ èdè àgbáyé tó jẹ́ pé ibikíbi tí a bá ti sọ ó ní ìtẹ́wọ́gbà níbẹ̀ tí òye èdè náà bá yé wọn. Nítorí náà, a ò nílò láti máa ṣe ògbùfọ̀ tàbí ìtumọ̀ èdèkedè tá a bá ti pè tàbí tá a bá lò ní abẹ́ sáyẹ́ǹsì. Ní ibí ni a rí àwọn ìpín sí ìsọ̀rí mẹ́sàn-án fún àwọn tó wà lábẹ́ ẹ̀yà. Àpẹẹrẹ Porifera, ẹ bá dé ìlú òyìnbó, ẹ bá dé ìlú akátá, Porifera la pè níbí, Porifera náà lẹ máa bá lọ́hùn. Àpẹẹrẹ àwọn wo ló wà ní abẹ́ Porifera yìí? Ọgbọnrin omi, ìyẹn tá a pè ní sponges, eléyìí kò ní tíṣù nínú. Ìkejì, ìpín kejì níbẹ̀ òun ni Cnidaria. Àpẹẹrẹ àwọn tó wà ní abẹ́ ìpín Cnidaria yìí ni ẹja omi tá à ń pè ní jellyfish, erin omi ìyẹn corals, àti ẹfọ̀n omi èyí tá a pè ní sea anemones. Ìpín mìíràn ní abẹ́ ẹ̀ ní Platyhelminthes. Àwọn àpẹẹrẹ tó wà ní abẹ́ Platyhelminthes àwọn ni aràn odò èyí tí ó jẹ́ planaria, ejò inú èyí tá à ń pè ní tapeworm, aràn ẹ̀dọ̀ èyí tá à ń pè ní liver fluke. Ìpín mìíràn ní abẹ́ ẹ̀yà yìí òun ni Nematoda. Ìyẹn ni àpẹẹrẹ tó wà lábẹ́ Nematoda yìí, àwọn ni aràn ikùn roundworm, aràn mùjẹ̀mùjẹ̀ hookworm àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún ní ìpín mìíràn tá a pè ní ìpín Annelida. Annelida, àwọn àpẹẹrẹ àwọn ẹ̀dá tó wà ní abẹ́ àwọn wọ̀nyí òun ni èkòló tá a pè ní earthworm, òun ni mùjẹ̀mùjẹ̀ inú odò tá a pè ní leech àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìpín mìíràn tó tún wà ní abẹ́ ẹ̀yà yìí òun ni Arthropoda. Àpẹẹrẹ àwọn tó wà níbẹ̀ akàn crabs, aláǹtakùn spiders lóríṣiríṣi. Ìpín mìíràn tó tún wà lábẹ́ ẹ̀yà yìí òun ni mollusca. Àwọn àpẹẹrẹ tó wà ńbẹ̀ ìgbín snails, àwọn fọ́tọ́fọ́tọ́ tàbí èyí tá a pè ní ẹja ẹlẹ́sẹ̀ mẹ́jọ nínú òkun, ìyẹn ni octopus. Àwọn náà wà ní abẹ́ mollusca. Ìpín mìíràn tó tún wà ní abẹ́ ẹ̀yà yìí òun ni a pè ní Echinodermata. Ẹja oníràwọ̀ ni wọ́n, bí àpẹẹrẹ tó wà lábẹ́ ẹja oníràwọ̀ tá a pè ní starfish, ẹja ẹlẹ́gùn ìyẹn sea urchin. Ìpín tó kẹ́yìn níbẹ̀ òun ni ìpín Chordata. Níbí àwọn ènìyàn wà níbí, níbí àwọn ẹyẹ wà níbí, níbí ẹja wà níbí. Kí ni àbùdá tí wọ́n fi jẹ́ Chordata? Ni pé gbogbo àwọn tó wà ní abẹ́ ìpín ni wọ́n ní ọ̀pá ẹ̀yìn. Ẹ rí pé bí ẹja bó ti kéré mọ́, ó ní ọ̀pá ẹ̀yìn tó jẹ́ egungun tó wà láàárín. Kò sí ènìyàn kan tó wà náà tó jẹ́ pé kò ní ọ̀pá ẹ̀yìn. Àwọn ẹranko náà wọ́n ní ọ̀pá ẹ̀yìn. So gbogbo ohun abẹ̀mí, gbogbo ohun ẹ̀dá tó jẹ́ wípé wọ́n ní ọ̀pá lẹ́yìn wọn, ìbáà jẹ́ gẹ́gẹ́ bí egungun ni o tàbí èyí aláìlégungun, gbogbo wọn la pín sí abẹ́ Chordata. Ẹ ṣé.